اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyà Nabi Muhammad
صلى الله عليه وسلم.
Àwọn bàbá ti ṣàdúà fún àáfàá wa Sheikh Musa Oníyangí.
حفظه الله ورعاه.
Bàbá àlàlùbáríkà yín náà nù. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwọn àdùnnú lọ́lọ́run ní ẹ máa wò yìí, ẹ̀ ń sì ń wò bọ̀. Ọlọ́run ní dábẹ́ dúró fún yín.
آمين.
Àárín ìyá àtọ́lọ́run ò sì ní dàrú.
آمين.
Gbàdúrà tí fi ń ṣe yín lọ́ṣọ̀ọ́, tí kálukú wá ń wojú yín, tí kálukú sì ń lọ tó lórí ire òun, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó máa ṣe é lọ fún yín.
آمين.
Àwa nítorí ẹ̀dẹ́ yìí náà padà wá sẹ́yìn.
آمين.
Wọ́n ti ní àṣẹ Suratul Kawthar fàáfàá wa Musa, ẹ̀jẹ̀ àṣẹ tàwọn bàbá náà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، صل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Àmín mẹ́ta tàfà wa Oníyangí Musa.
آمين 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 يا الله.
Ọ̀rọ̀ hajj, ọ̀rọ̀ ihram in particular náà làáfà wa bá wa sọ.
الحمد لله.
Àwọn àríkánù hajj náà sì nù. Al-ihram, at-tawaf, as-sa'yu bayna as-safa wal-marwa, Al-wuqufu bi Arafa.
حياكم الله.
Mẹ́rẹ̀ẹ̀rin náà nù. Mẹ́rẹ̀ẹ̀rin náà nù.
الحمد لله.
Gbogbo àwọn tá sì ń lọ Mọ́kà náà kọ̀ọ̀kan, wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ. Báàtì kẹta là ń ran kan pé wọ́n lọ lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù tẹ́ ẹ tí ì lọ, ọ̀rọ̀ Ọlọ́run náà là ń bọ̀ yìí. Kọ́lọ́run ọjọ́ jàre kó ṣe ń rọrùn fún wọn o.
آمين.
Wọ́n kọ̀ ọ̀mọ alábàárà má jẹ́ wọ́n dààmú o.
آمين.
Lórúkọ la ẹ̀yà ṣáájú ẹ̀dá.
آمين.
Kó ṣe hajj wọn ní hajjan mabrura.
آمين.
Wa sa'yan makbula.
آمين.
Wa dhanban maghfura.
آمين.
Wa tijaratan lan tabura.
آمين.
Gbogbo àwọn táwọn múra wa báyìí tí ń lọ, ẹgbẹ́ Ọlọ́run kan á múra wa nísìnyí.
Ìjókòó ìná.
Lọ.
Allahu akbar.
Ẹnìkan ò sì máa. Bí ṣe ń wò yìí ni mo Mọ́kà. Allahu Akbar. Tó bá ti ń di Dubai tí ó bá gbẹ́sẹ̀ kalẹ̀, Ọlọ́run Mọ́kà ní ojú ó fi kalẹ̀. Wọ́n ṣàṣepé sákì gbogbo ọmọ dá sí i.
آمين.
Ọ̀nà bẹ́ẹ̀ gbogbo afẹ́kórí bẹ́ẹ̀, afẹ́kórí bẹ́ẹ̀, Ọlọ́run jò rí bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan.
آمين.
La hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Fẹ́ràn Ọlọ́run kan tóun náà ń tàn mọ́. Ọlọ́run má jẹ́ ó yẹ̀ lọ́dún yìí náà.
آمين.
Bisimilahi rahman rahim ẹrú Ọlọ́run náà ẹyọ kan.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
آمين. آمين.
Àwọn chairman wa mówó kan pé ẹnu ọ̀lẹ́ yìí náà ni wọ́n ní wọ́n kidnap ẹnìkan lọ́nà ọ̀tún. Olúwa ń jẹ́ Abdul Fatai, wọ́n ní lè fìtẹ́ ìrí lọ́lọ́ Abdul Wahab. Èrùkú ni wọ́n ní nǹkan náà ti ṣẹlẹ̀ lọ́sàn-án yìí.
La ilaha illallah.
Kọ́ dàpọ̀ lọ́wọ́ mú àwọn ẹbí rẹ̀ wá mọ́wọ́ yìí wá pé Ọlọ́run mọ́sà dálẹ̀ o.
La ilaha illallah.
Ẹja ṣe la hawla ẹ̀yọ̀ kọ̀ọ̀kan délẹ̀.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ̀rọ Ọlọ́run kan náà wá bí ní sàlájì àgùrò ní àdáàdò. Wọn ni gbogbo ohun tí ń jẹ́ sọ̀rọ̀ nínú ìsẹ̀mí ayé àwọn Ọlọ́run mọ́sà kápò. Ẹ̀rọ Ọlọ́run tọ́yàn láyẹ̀dẹ́ náà, Ọlọ́run mọ́sà ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ara wọn.
آمين.
Ọlọ́run mọ́jà ara ó ní wọn o.
آمين.
Bá a fi fẹ́ bá a ṣe fẹ́ nira fún wọn, mọ́jà ló ní ẹnì kọ̀ọ̀kan wọn náà.
آمين.
La hawla kan fáwọn náà.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àmín. Owó àwọn chairman wa sàrà àwọn òkúta.
آمين يا ربي.
Ẹ̀rí báyìí.
نعم.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ولا حول ولا قوة إلا كما قلت إن الجمال والأهوال فسلما.
Àfààní mìnà lè háwòlì.
أكرمكم الله والأهوال فسلما.
الله ورعاها.
Ìyá wa as-sayyidatu ìwé káfí lálùbáríkà.
إن شاء الله.
As-sayyidatu Raihanatul Abida. Ẹni àdámọ́ lọ́wọ́ hayata.
أدام الله حياتها.
Ẹkú yànjú látàárọ̀ bóyá àwọn ìwọlé báwọn àti gbogbo àwọn ìyá àlùbáríkà ni. Pèrí jímọ̀ lójú wọn lọ wọn àdarí síbí.
Darí sílé.
Kò ní rẹ̀ yànjú yín.
آمين.
Gbogbo ẹ̀yin ìyá lọ́wọ́ ní kọsẹ́nà lé yín lọ́wọ́.
ولا حول ولا قوة إلا بالله من الحزن والأهوال كلها فسلما.
Sheikh Abdullah.
كرمكم الله.
Aláwọn méjì ń bílẹ̀ ní ọlọ́mọdàrọ́ ni wá.
آمين يا ربي.
Gbogbo àwọn méjèèjì ọmọ àwọn àfa àwọn tó ti lọ ni wọ́n. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ náà létí àwọn bàbá.
Náà.
Bàbá ní 20,000 ní pín ní 10 10 fẹ́nì kọ̀ọ̀kan wọn.
Ọlọ́wọ́.
Látàkù tàwọn owó tàwọn bàbá fi lẹ̀.
20,000.
Wọ́n ń fáwọn afá wa lábárì pé àwọn méjì mo gbàlejò àwọn méjèèjì lè ní gbogbo fẹ́ lè máa sun ẹ̀jẹ̀.
La ilaha illallah.
Ìnira ń bẹnu ayé púpọ̀.
Ha.
Ọlọ́run má jẹ́ àárí yìí.
ولا حول ولا قوة إلا بالله من الهم والأهوال كلها فسلما.
Ọba mi mú yí padà dákun wí.
من الهم والأهوال فسلما.
Kúlẹ̀ ìyá wa ní kúlẹ̀ láti là. Wọ́n wà ní ọkọ́ báyìí. Àfi jímọ̀ kan náà níjọjọ kó ń bí.
Allahu akbar.
Ọlọ́run má jẹ́ yọ̀ dààmú nù ilé.
آمين.
Ó ti lé okó lọ sàárè.
آمين.
Wọ́n lọ bá wọn ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ nu lé ìyá wa bìkúdúrà ti là. Ìyá wa Wasila
Wasila Qudratillah.
bìkúdúrà ti là. Ọlọ́run kọ́ sábà kẹ́bàá lé wọn náà.
آمين.
Ṣèlú ilé àfikọ̀ kan fún ìyá wa. Kúlù wà láwùn fún baálé wọn.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
آمين.
A máa ṣe náà ni, a ṣe sàrà náà ni.
إن شاء الله.
Ọlọ́run bá ní ọ́sẹ́kù lọ́wọ́ wa. Àpèjúwe ni bàbá fi lọ́lẹ̀.
Wọ́n ti pilẹ̀ rẹ̀.
Ẹ̀ Ọlọ́run.
Allah.
Wá síta púpọ̀ ìyá.
Hafizakum Allah wa ra'akum.
Wèrè kẹsẹ̀ wá sí.
Wèrè.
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 Wèrè tí ò ní làákàyè.
Ó ṣe wá sí.
Ẹni àlìjẹ̀nú bá kọlù. Sọ́gbà Wọ́n ń sàlìjẹ̀nú.
Kọ̀kọ̀ gbádùn wa. Àjànú ní lò báwọn.
Wọ́n bẹ̀rẹ̀ àti.
Hayyakum Allah.
Wọ́n sàlìjẹ̀nú mọ́ yóò bá wọn.
Tẹ̀lé.
Ìwọ́n mẹ́nu tàríkì ayé dúwì náà ti lọ kútùbà ló sì fà. Wèrè kẹrí mímbà rí ó lọ sí kútùbà. Àwọn afa wọn ni dúwì náà ti lọ kútùbà fi tàríkì làálà. Ní ń bẹ lórí gbogbo òta ayé pé wèrè lọ́mọ̀ sí wá sí lọ́mọ̀ sí kútùbà yìí.
Kọ̀kọ̀ parẹ́.
Ẹ mọ̀ wá wò pé àá ta ló wá yan wèrè ní
Àti wá ìmáàmù. ولا حول ولا قوة إلا بالله من الهم والأهوال كلها فسلما.
Ó wà lọ àyàwó àbíkúrẹ́ láti láyé.
Ti débẹ̀.
Ẹ pé ìyá wọn á wò pé àá
Ní
ta ló wá kírun fún.
àwọn olótò lẹ́yìn orí kírun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hìn jọ̀wọ́ lójú sà.
Ó ṣe kútùbà ní kòkì. Ìmáàmù mọ́sálásí táàkárà. Ìtàn wá gbé pé táàkárà ìmáàmù ánìlì masjid. Ọpẹ́ làrúrí kan de sẹ́kọ̀ọ́ pé a máa tí máa sọ ọ ni.
Ìmáàmù mọ́lẹ̀.
Ìyàmó ti sọ pé kí ni wọ́n wá wá kí ní sí èèyàn nílé máàmù náà.
Wọn àwọn Àwọn náà jẹun ó bí abùkátà.
Ìmáàmù wa pẹ́ kó tó dé.
Àfàkùn.
Kálukú tí wọ́n wọ́n tí wọ́n ń retí ìmáàmù.
Ń kò sínú.
Wọ́n wò yẹn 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 báyìí. Ìwèrè yìí ní ìtàlẹ́ mẹ́mbàrà ọba lọ gun mẹ́mbàrà.
Sáyìn ò lè ṣe útúbà ni èmi ó sì ṣe. Olówó ó ṣe.
Ọkùnrin mímbàrí wọn ni asalaamu aleykum.
Allahu akbar.
Sáwọn kẹ́bí ìmọ̀ bá sálámà tán kí ni ó tẹ̀lé?
Àwọn náà dáhùn sálámà.
Owó retí ìhun. Bó ṣe sálámà báyìí, sálámà ala nas. Bó ṣe sálámà sí jàmá báyìí, wọ́n ní alhamdulillahi alladhi ja'alakum min ithnayn wa qasamakum qismayn wa ja'ala minkum aghniya wa ja'ala minkum fuqara.
Ntò.
ولا حول ولا قوة إلا كما من الهم والأهوال كلها فسلما.
Gbogbo àwọn àfáà mi táwà lẹ́yìn tí ń tẹ̀lé mi ní sọ.
Ọkọ̀ jẹ́rìí sí.
Alhamdulillahi alladhi ja'alakum ithnayn. Ọpẹ́ fún Ọlọ́run tó dá yín méjì méjì.
Méjì ni kò sí lẹ́nu kankan.
Kálukú sì ń
Fìlàkà yìí tẹ̀lé.
ọkùnrin àti
Àbúrò mi ẹ máa fẹ́ra yín nù.
ọwá ní.
Wọ́n kọ sábà kọ́.
Ọwá ní ọkọ̀ sábà kún kìsìmẹ́ẹ̀nì ó sì pín yín méjì.
Méjì méjì.
Ó ní wọ́n ja'ala minkum agniya, ja'ala minkum agniya li tashkuru. Ọ̀dà àbọ̀rọ̀ nù yín tó lówó lọ́wọ́, àmọ́ dídá tó dá wọn tó fún wọn tó wọ́n wọn lè tashkuru. Wọ́n lè máa wọ́n lè máa dúpẹ́ ni o.
Ẹ náà kẹ́ fi dúpẹ́
Minkum fuqara litasbiru.
La ilaha illallah.
Ja'ala minkum fuqara bẹ́ẹ̀ náà lọ dá tálíkà láàrin yín litasbiru. Ọ̀rọ̀ yìí máa ń dọ̀rọ̀ làákàyè.
Ń bá làákà yìí mú o.
Ọ ní ja'ala minkum ọ̀rọ̀ ni wala ganiyyukum shakar. Wala ganiyyukum
Shakara.
Ẹni ó nínú yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí kọ̀ náà. Wala faqirukum sabar. Ẹni tí ò nínú yóò ṣe sùúrù ìrètí ìfẹ́ ni ó wà lókè ó ṣe jábọ́ ni.
ولا حول ولا قوة إلا كما من الحزن والأهوال كلها فسلما.
Ṣé ẹ tẹ̀lé mi báyìí?
Akramakumullah.
Fala ganiyyukum fala ganiyyukum shakar. Wala faqirukum sabar. Wọ́n ní wala kabirukum yanha anil munkar.
La ilaha illallah.
Kabirukum yanha anil munkar. Àwọn tó dàgbà nù yín tí wọ́n jẹ́ àfáà tí wọ́n jẹ́ bàbàrà nù yín, ẹ̀yin tẹ̀ ń ṣe pálapàla wọ̀ ọ̀kọ̀ fún yín kẹ́ ẹ mọ̀ sí mọ́.
Wọ́n wò yín náà ní fọwọ́ lẹ́rán. Yẹ bá wọ ayé yín kọjá sí.
Wa qulubukum mamlu'atun bil hiqdi wal karahiyya. Gbogbo ọkàn yín, gbogbo ọkàn yín, gbogbo ọkàn yín ló kún kẹ́kẹ́kẹ́kẹ́ pẹ̀lú kẹta àti gbogbo ọ̀tọ́lọ́wọ́ ọ̀fẹ́.
Hafizakumullahu shaykhana.
Ọ̀nì la'anakumullahu jami'an qumu ila salatikum.
ولا حول ولا قوة إلا كما من الهم والأهوال كلها فسلما.
Kí ni làákàyè wọn tó bá darí sí?
Ó ní gbogbo yóò ní balẹ̀ dáadáa. Ó ní gbogbo wọn ò ní balẹ̀ dáadáa.
Alhamdulillahi alladhi ja'alakum min ithnayn wa qasamakum qismayn wa ja'ala minkum aghniya litashkuru wa ja'ala minkum fuqara litasbiru fala ganiyyukum shakar wala faqirukum sabar
Ọlọ́wọ́ ní yóò. Afakumullah.
wala kabirukum yanha 'anil munkar la'anakum Allahu jami'an.
Ẹ ní jẹun dáadáa.
Ọ̀rọ̀ ni kúrò ila salatikum. Ọmọ ìwọ̀kadà lẹ́yìn mímbà rí ọjà dé mọ́sálásí.
Ẹ máa kí fúnra yín àti bí àbùkátà yín ta.
La'anakum lọ́wọ́ làánà gbogbo wọ́n ní qulubukum mamlu'atun.
Ó ní gbogbo yóò ní jẹun
Gbogbo ọkàn yín tẹ̀ jòkó mamlu'atun bil hikdi. Kẹ́ni má ní kéta. Mùnáfìkì ẹ̀tọ́ lẹ́tà ní mọ́sálásí nínú yín ò ṣe rí. Kálukú wọn ra wọn. Wọ́n ní wa qulubukum mamlu'atun bil hikdi wal karahiyya. Gbogbo tọ́lọ̀ wọn fẹ́ ní bẹnu ọkàn yín. La'anakumullahu jami'an. Ọlọ́wọ́n làánà gbogbo yín. Ọ̀wọ́n ni qumu ila salatikum. Ẹ̀dìdì kírun yín.
Ọ̀rọ̀ wèrè ni àmọ́ sí ọ̀lọ́gbọ́n ni.
والله العظيم حقيقة حفظكم الله شيخنا.
Kò sí láìpẹ́ àwọn àfa ń bẹnu láìpẹ́ àwọn àfa.
Bàbá yìí lónìí.
Pé alimajinunu yakatubu.
Yakhatubu nas.
Wèrè ń ṣe kútúbà fáwọn èèyàn.
Àwọn tó ní làákà yìí sì ń bá sọ̀rọ̀. Ìwọ ni ò sí gbọ́ mẹ́.
Tọ́ba ti dé ntí èyí máa jẹ́ adákẹ́nu. Fàlágẹ̀ ní yòókù ṣàkàrà. Ìdí nu tá fún wa pé ikú onímọ̀ dìde ńjọ́ kan láǹsáfù kí wọ́n ń béèrè owó àmọ́ bí a ti bọ́ lọ́hùn ni.
Yá nísìnyí. Bẹ́ẹ̀ ni ò já nísìnyí.
Bóyá tí bóyá ewu tí ń bẹ lára ẹlòmíì nísìn sàárà ẹyọ kan sàárà ₦5 ní ó.
Yọ́lá.
Ewu ni ìnà àdìsí náà àwọn àdìsí
Sallallahu alayhi wa sallam.
bàbá ṣe fún wa. Òun náà ni pé ìnà sọ́dà kàtà látòtí fíò gádọ̀bàrọ̀. Sàárà máa pa ìbínú Ọlọ́run yóò parẹ́ yóò kú fínfín. Wọn pàtàkì fáwọn ẹ̀tàtà sùn. Báburú bá ń bọ̀ tó fẹ́ fi rí sọ̀yàn sàárà ọmọ wa ti báyìí. Láwọn làtọ̀ wí wọn.
ولا حول ولا قوة إلا كما
Ọlọ́run ò gbogbo àwọn táwọn yìí làwọn ọ̀tádà kò sí nǹkan àjà báwọn tá à ń dámú yìí tọ́ra wá.
لا حول ولا قوة إلا كما من الهم والأهوال طرا فسلما من الهم والأهوال طرا فسلما.
Ha! Ọlọ́run bá kẹ́ bàbá sí i.
آمين.
Ẹ dákun ẹja ṣe ámì.
آمين.
Àwọn ọ̀rọ̀ wọ̀nyí bàbá bó di gèrè sí. Ha! Ọlọ́run bá kẹ́ Dr. Olúkadé.
Àmín.
Dr. Muhammad Olúkadé. Níjọ́ tá a pé Dr. Olúkadé ká wá ṣe wá sí yà yìí. Nígbà tá à ń ṣe wá sí mufti ṣe ẹ̀yà fún àwa ẹrántí. Ẹ wá wo tí Dr. Olúkadé fi parí wá sí ìjọ náà. Wọ́n ní àbáná látùkádìrúnà àbáná.
أبانا لا تغادرنا أبانا.
Wà ń wájà bá bí mùgádàrátù àbáná.
وإن وجدت مغادرته أبانا.
Bí Dr. Olúkadé ṣe bó ṣe ṣe tó ọkàn tí wọ́n náà ń mì ìjọ náà. Torí pé bọ́rọ̀ bá ti dé bàbá ní kì. Bọ́rọ̀ bá ti dé ntí bàbá wa Àlàjì àgbà ṣe lónìí ni wọ́n á ṣe. Bàbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣáájú. Gbogbo ọ̀mínú sáàbì kún bil khairat.
Allahu akbar kabira.
Ọ̀mínú
Sabiqun bil khairat.
ké àyà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومنهم
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
ثم أورثنا الكتاب الذي اصطفينا من عبادنا.
منهم
فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات
ومنهم ذلك
ذلك هو الفوز الكبير.
Bàbá ni wọ́n máa jẹ́ sabiqun bil khairat. Gbogbo dáadáa wájú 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 ẹ máa bá wọn.
Allahu akbar.
Wọ́n kẹ́ bá di pé kí wọ́n ti oore síyàn, àwọn ni wọ́n kọ́ ti oore síyàn. Wọ́n bá di pé ẹ máa wá sórí, àwọn ni wọ́n kọ́ pilẹ̀. Bí nǹkan kan bá dé, bàbá lẹ́kọ̀ọ́ bá wájú.
La ilaha illallah.
Wọ́n àfà completely náà fi jọ ànábì má sì ti kọ́kọ́.
Wọ́n jọ ní o.
Nǹkan kan ń dúró lóru ní Madina. Wọ́n kàn gbóhùn ní wọ́n ń gbọ́ àní gbogbo létí mẹ́lù Madina ń gbọ́.
Sallallahu alaihi.
Tí nǹkan náà ń gbìn. Kàkúrú wo ni kí ni léyìí kí ni kí yìí kí ni ń gbìn yìí? Kálukú wá ń jáde wọ́n wá ń jáde pé wọn ẹ jẹ́ á lọ gángan bíi tá à ń ti ń gbọ́ ti ń gbìn ẹ má jẹ́ á jí ànábì.
Eh eh.
Aṣáájú dáadáa wa ni ẹja kóra wa lọ kálọ̀ fàyà sẹ́ńtì.
Tí ń ṣẹlẹ̀.
Wọ́n wá kóra wọn jọ, wọ́n wá lọ lóru, wọ́n lọ gángan bẹ̀. Nígbà wọ́n ti jáde tí wọ́n dénú gbọ́, wọ́n pàdé oṣù Ọlọ́run lójú ọ̀nà. Ànábì ó ní ẹ padà sílẹ̀, làkúnmí kan nìkan ṣe wọn ti ṣáájú yín débẹ̀, kò sí nǹkan kan fún yín.
الله أكبر.
Aṣáájú tí dúró pé nǹkan kan ò ní í ṣe ọmọ.
الله. ثم أورثنا الكتاب الذين اصطفينا عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله.
Ẹ̀ṣẹ̀ wà. Wàmí torí ìdí èyí, ẹ má di kútúbà wèrè ń pọ̀ mọ́
Tí ń ṣẹlẹ̀ yìí.
àyà yìí pé àwọn kan ló ní sọ̀rọ̀ yìí fà.
Allah.
Akàwé tí wọ́n nípa tẹ́lómi bá dìde wí ti ẹ̀yà yìí á gbàgbé tí
Títí wọn.
n ti ń bẹ lára kálukú òjì ọgbádùn, àmọ́ tẹni ọba ti hàn náà láàmà sí. Ọlọ́run á bẹ̀ ọ́.
Allah.
Gbogbo ọlọ́rọ̀ tí ń bẹ láàárín wa, Ọlọ́run má jẹ́ wọ́n di táníkà mọ́.
آمين.
Ẹsẹ̀ á ní fún wọn fa.
آمين.
Àwọn míì wọ́n palẹ̀ mọ́nà sí pé nǹkan bẹnu ayé
Akramakumullah.
ọ̀dà
Kọ́kọ́
ẹ̀rọ Ọlọ́run kan kò sí sọ ni.
كرمكم الله.
Ó ní kó fi jẹ́ ẹ̀kọ́ ni ọ̀ràn chairman wa ni kó fi jẹ́ ẹ̀kọ́ nífa.
ọmọ
Ẹ̀rọ Ọlọ́run náà sì pè mí lóru ánàkùnlá. Ó ní ọ̀rọ̀ kan ò jẹ́ ń sun ní. Ánàkùnlá ánàkùnlá. Ó ní ọ̀rẹ́ mi kan ni wọ́n fún Mọ́kà, ó sì ní dandan àfi ká jọ lọ. Wọ́n ṣàtàkù pé àfi ká jọ lọ. Yìí sì ń wò pé àwọn tá a máa ń rẹran iléyá fún sí wọn ò ní sọ́fà báyìí. Ó sà ní dandan àfi ká sọ lọ ní.
káka ọjọ́ lọ.
Èwo ni káwọn ṣe ń bẹ̀ mí? Ṣe é kápá rẹ̀? Ó ní tí ì bá ní gbóná Ọlọ́run mọ́lẹ̀ mọ́ kápá gbogbo ẹ̀.
Ee àwọn èèyàn ló kọ́ nípa.
Àti káwọn lọ, àti káwọn ó ní sì máa rẹran tó tó 70.
Ee
Tí mo fẹ́ wí náà nù. 70 ẹran.
kálukú pé wò.
Bẹ́ẹ̀ bá ní ẹlòmíì ẹ má bí òwúlò ẹ̀ máa ti ń ṣe ń bọ̀rọ̀.
Hafizakumullahu shaykhana.
Mo fẹ́ sọ náà nù.
Ẹ má fi òwúlò.
Ẹ má bí òwúlò kọ̀ọ̀kan wọn ni ó lè ka lòmíì. Èyí tó ó condemn.
Wàláì.
Wọ́n á ní àmọ́ yìí ń wò pé mo bá sí ní wọ́n lè má yanjú kínní òun dáadáa. Tọ́ ó wá á ṣe pé ìhùn ni tí wọn ò ní yanjú ẹ̀ dáadáa. Déédéé àwọn tẹ̀ ẹ́ máa fún òun ti fọkàn sí.
Wọ́n fọkàn sí o, sí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ bá sì sí lélẹ̀ fọkàn sí pé wọn ní ṣe dáadáa yìí.
Wọ́n sọ pẹ̀lẹ́.
Mo wá lọ bá sí àdìsí mọ́ kọ̀tà àràjá àmọ̀lérí tàjà o. Kàtà aláwò ràjá.
Yawmal Qiyamah.
Ẹni tí máa já ìran kan, ẹni tí ń ran kankan kan lọ́dọ̀
Ọ̀rẹ́
deliberately lọ́jà tí èsì pé ìgbà lọ kàtà aláwò ràjá o.
ọjà ni.
Iná kan tiẹ̀ náà ọlọ́wọ́ ọjà o.
Wala yalija aljannata.
Kò tún wá ní wà lìjẹ́ náà.
Ló wọ ọkọ̀ fọkàn sí.
Ó ní ẹ̀hẹ́n ní sẹ̀sẹ̀ wá lè sùn báyìí. Kọ́mọ ọlọ́mọ́kà Ọlọ́run òjò dé dáadáa yín mójú tẹ́lẹ̀.
Ń fẹ́ràn léya.
Mọ́tẹ̀lé. Àwọn iná ni mo fi ní ẹni tí ò tí ì ní ẹgbẹ́ fọ̀rọ̀ búru àwọn tó ní.
Ẹ̀fà níyà dáadáa pẹ̀lú wọn.
Àǹfààní ẹ̀ dáadáa tẹ̀lé wọn, Ọlọ́run ní ń pín àrísìkú makisúùmù. Ọkọ̀ sọmọkún.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ sáwọn kìsìmáì.
Ọ̀rọ̀ wèrè ó ní wọ́n kọ̀ sọmọkún tìmẹ̀.
Kìsìmáì. Àjálà minkum aghniya litashkuru.
Waja'ala minkum al-aghniya litaskuru. Ọwọ́ ni waja'ala minkum fuqara litasbiru.
Sùúrù lẹ̀ nílẹ̀ fi ṣépele wọn.
Àmọ́ wala ganiyyukum shakar, wala faqirukum sabar.